La rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Kí la rí gbọ́, kí la rí gbọ́ o. Ẹ̀yin lélẹ́tò kan àbáláyé tó ń ṣe tọmọdé, tó ń ṣe fàgbàlagbà. Kí la rí gbọ́? Ohun tó bá ti jáde lẹ́nu tiwọn, authentic, original ni o. Ẹ̀ máa yìnrìn ẹ̀ rárá pẹ́rẹ́. Kí la rí gbọ́ la ó máa wò nínú ilé. Ìwà rẹ̀lẹ̀ tó ń wù yẹn náà ló ṣe jọba ìṣeré.
Ọlọ́run ọba gangan ló pìpẹ́ ọba ilẹ̀ fún kábíyèsí wa.
Mo bá wọn yọ̀ wípé wọ́n ń gbadé lónìí.
Àti ìgẹ́rù ọba yìí rí nílùú Ìṣẹ́rí.
Ọgbọ́n àtòyé wọ́n fi ń darí ìlú, Ọlọ́run á jogún ẹ̀ fún un.
Ọlọ́run á dẹ̀ ràn lọ́wọ́ láti lè gbé ògo náà débi ìlérí.
Ẹ̀wọ́n Èkìtì gbó.
Kilarigbo Live TV.
Give a space, media, please. Give a space, media, please. Please, by the side, media, by the side. By the side, media. By the side, media, media, by the side. By the side, by the side, by the side. Media, by the side.
Èèyàn ti wù tẹ́lẹ̀ tán táyé máa fi sọ pé à òun lọ́ba tọ́ sí. Ó tán, ìwà rẹ̀lẹ̀ tó ń wù yẹn náà ló ṣe dọba ìṣeré. Mo dẹ̀ believe pé inú ẹ̀ tún máa ó máa do better. Tíyàn bá fọmọdé joyè, ó láǹfààní tó pọ̀. Nísìnyí, ọba ọ̀dọ́ ni wọ́n. Tabadẹ̀ wo, wọ́n ní ọ̀dọ́ ló máa tọ́jú iwájú ilé ayé ṣe. Bọ̀tọ́ ọba àsìkò iṣẹ́ lélẹ́yìí ìkọ́tẹ́ bá wà, àwọn ọ̀dọ́ tó wà ń tà ń sìn wọn kò tiẹ̀ yé wọn ni. Ara wájú dẹ̀ lọ́ba jẹ́. So ọba wa máa gbìyànjú gan láti ṣiṣẹ́ lórí àwọn ọ̀dọ́ wa, kán jẹ́ kọ́ mọ̀ pé èmi tí mo dọba níwájú yìí náà, bí ẹ ṣe rí ni mo ṣe rí, ìwà mi nì, ìforítì mi nì, mo gbọ́ràn sóbì lẹ́nu nì. Kò sí nǹkan tó ń lọ tí kò sí nǹkan tó ń letí kì í rọ̀. Tí ìlú bá ń bàjẹ́, ẹ tún gbọ́dọ̀ máa bàtà ara yín jẹ́ sí i. Dọ̀tí ìlú bá padà wá dáńkọ́, ìbò ló máa bá yín. So gbogbo àwọn ìmọ̀ràn nìyẹn. Mo dẹ̀ rò pé ọba yìí máa ṣe, because it's somebody tó yẹ pé ó lákìkanjú, ó dẹ̀ níwà ọlọ́rọ̀ tútù lẹ́nu.
Mo kí aṣojú gómìnà wa, mo kí gbogbo àwọn ọba pátápátá, mo sì kí ẹni tó lọ́jọ́ èyí lẹ́yìn Ọlọ́run. Bàbá ní kí n kí yín, àwọn gan ni wọ́n fẹ́ wá, Ṣùgbọ́n wọ́n ti wọlé fún ọlọ́jọ́ ọdún tá a máa ń ṣe lọ́dọọdún nílé Ifẹ̀. So ní ò jẹ́ kí wọ́n wá. Bàbá ní kí n sọ fún celebrant yẹn, kábíyèsí wa Ọlọ́fin. Bàbá ní kí n sọ fún His Royal Majesty Adékúnlé Bámgbádé. Wọ́n ní igbá tá a bá fi lé Ọlọ́run lọ́wọ́ kì í fọ́. Àwò tá a bá fi lọ́run lọ́wọ́ kì í fàya. Tóṣùpá bá ràn, aràn kárí ayé. Bó bá ti ń wo wájú, wàá máa rọ́nà gbégbà. Ẹ ṣàṣẹ.
Àṣẹ.
Gbogbo tó bá dáwọ́lé á yọrí sí rere.
Àṣẹ.
Ohun tó bá dì láyé, wọ́n á bẹ̀ dì lọ́run.
Àṣẹ.
Eléyìí tó bá dì lọ́run, wọ́n á bẹ̀ dì láyé.
Àṣẹ.
Àwọn ọ̀tá ẹ, ọba kì í wà kó má lọ́ọ̀tá o. Kò sí ọba náà. Wọ́n á gbógun, wọ́n á gbógun, wàá máa ṣẹ́gun wọn. Ọlọ́run á fún ẹ ṣe. Àwọn míì máa dọ̀bálẹ̀ fún ẹ. Kábíyèsí, àwọn míì máa dọ̀bálẹ̀ fún ẹ. Àwọn tó ń fi nǹkan dọ̀bálẹ̀ ló pọ̀ jù. Wọ́n á sọ̀bàtẹ̀ wá wájú ẹ, kò sí nǹkan tí wọn ò ní ṣe. Sáà fi gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́. Gbogbo àwọn ọ̀tá ẹ pátá lójú máa tì. Àwa fi ààfin lé ẹ lọ́wọ́ àsìkò tó débẹ̀. Ìlú àtùbàtúṣẹ́ o. Ẹyẹ á máa fọ́ bí ẹyẹ, eku á máa ké bí eku, wọ́n á máa bímọ lémọ. Àlàáfíà ló máa wọ̀lú yẹn o. Kòró ò ní wọ bẹ́ẹ̀ o. Ǹjẹ́ ní orúkọ ti bàbá àti ní ti ọmọ àti ní ti ẹ̀gbọ́n. Àmín.
Ọlọ́run, orúkọ tèmi ni Honourable Ṣẹ́gun Olúládé Eléníyàn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹni tó yẹ lóyè ó ní wọ́n fi jẹ oyè. Wọ́n á dẹ̀ wọ́n fi ọmọ kékeré jẹ, wọ́n á fún àgbàlagbà lò ó lágbára Ọlọ́run. His Royal Majesty Ọba Sulaimon Adékúnlé Bámgbádé jẹ́ ọ̀dọ́ tí Ọlọ́run fún ní làákàyè àti ọgbọ́n. Ọlọ́run ọba gangan ló pìpẹ́ ọba ilẹ̀ fún kábíyèsí wa, torí pé kí ni ibi tí wọ́n jáde sí, adé tí wọ́n yàtọ̀, adé ìṣẹ̀ǹbáyé. So and ohun gbogbo nǹkan tó ń pè ní Àwórì káàkiri, orísun wọn ni. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹni tó Ọlọ́run fún wa gẹ́gẹ́ bí ọba náà ni kábíyèsí, because kábíyèsí jẹ́ nìkan tó kóyàn mọ́ra, ó jẹ́ nìkan tó jẹ́ ọ̀mọ̀wé ni wọ́n, engineer ni wọ́n, wọ́n jẹ́ èèyàn tí ó ní gbogbo nǹkan tí ọba lè fi ṣe ọba, Ọlọ́run fi kẹ́ wọn. Ọlọ́run náà á dẹ̀ fún wọn ṣe lágbára Ọlọ́run.
Honourable Àpàpẹ́, bí gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba chieftaincy tó wà níbí láti gbé ọ̀pá àṣẹ lé òjíṣẹ́ ọba lọ́wọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, Ọlọ́run tó jẹ́ kéèyàn ó ṣojú gbogbo àwa tá a wà níbí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tó yan ọba tó tó ọba láti fi jẹ olórí ní ìlú Ìṣẹ́rí Ọlọ́fin. Mo ṣe ìbà bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ tí alára tí wọ́n ọba alára tí wọ́n wá ṣojú lónìí. Ẹ bá kí bàbá lé wípé bàbá alápé ní ká máa kí wọn. Mo kí gbogbo àwọn orí adé tó wà ní pápátá. Mo rí bàbá wa Ọlọ́tà Ọ̀kọ̀tà, kábíyèsí. Mo rí olú Ṣínà ẹ̀hẹ́ ẹ olúwo alágbàdo, mo kí yín o kábíyèsí, mo kí gbogbo àwọn adé orí adé tó wà bí pátápátá. Mo ṣe kábíyèsí o, kábíyèsí Aláké ní kí n ṣe kábíyèsí máa kí gbogbo ẹ̀yà aláyé ló wà o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ohun tọ́lọ́run bá gbìn kò sẹ́ni tó lè fà tu. Ọlọ́run ó sọ wípé ó ní bí òun ò bá kọ́lé náà, ó láwọn tó ń ṣe é wọ́n ń ṣe lásán ni. Ọlọ́run ló ṣe eléyìí fún ìṣẹ̀rí Ọlọ́fin. Ìtọ́lọ́run bá lẹ̀ ṣe ó ti fìdí múlẹ̀. Ọlọ́run ṣe gbòǹgbò yìí ó jìn púpọ̀, kò sí ẹ̀dá alààyè kan tó lè fà tu. Kábíyèsí ọba ẹnjìníà Sulaimon Adékúnlé Bámgbádé, kábíyèsí Aláké, wọ́n ní àjẹgbó àjẹtọ́ ni o. Ẹ ọmọdé ẹ̀sìn joyè ní agbára Ọlọ́run, ẹ dàgbà ẹ dògbò. Nǹkan kan kò ní yí kò lórí ìtẹ́ bàbá yín. Á tutù mọ́ yín lára, kò ní gbóná mọ́ yín. Ìta ò ní nà yín wọlé, ilé ò ní nà yín jáde. Oore ọ̀fẹ́ Ọlọ́run á gbilẹ̀ ní ìṣẹ̀lẹ̀ lọ́fin. A máa pọ̀ síbẹ̀, a máa bí síbẹ̀, ohun dáadáa mèremère á máa wọlé sí ìlú Ìṣẹ̀rí. Àbí báà kọ́? Ẹ ṣé o, orúkọ Jésù Kristi Olúwa wa.
Afọlábí Àfàpẹ́, Commissioner for Local Government and Chieftaincy.
Kí ni advice ẹ ní fún kábíyèsí tí wọ́n jẹ lẹ́yìn?
Kọ́ di gbogbo ìlú Ìṣẹ̀rí mú, kọ́ mú wọn kí unity wà ń bẹ̀, kí progress kó lè wà nílùú Ìṣẹ̀rí. Mo bá wọn yọ̀ wípé wọ́n ń gbadé lónìí, kọ́ ló ń jẹ́ kán ṣe kọ́ lò pẹ́pẹ́pẹ́. The development Ìṣẹ̀rí is very very important. Ọlọ́run á fún wọn ṣe.
Kábíyèsí, based on your appointment as the Olofin of Isheri, you have become a royal custodian of the culture and tradition of Isheri, a member of the Egba General Council, and a permanent member of the Ogun State Council of Obas. Kábíyèsí, as your appointment is a call to service, I'm confident that you concentrate on the task of accelerating the pace of socio-economic development of Isheri by mobilizing your people in such a manner that their effort will complement the initiatives of this administration. In performing this wondrous task, you will need the cooperation and support of the people. I therefore implore you to be the father of all, irrespective of their political, religious, and social inclination. At this point, I salute the Alake and Paramount of Egbaland, Kábíyèsí Aláyélúwà Ọba Michael Adédọ̀tun Gbadebo CFR, for consenting to the selection of Ọba Bamgbade Sulaimon Adekunle. Kábíyèsí leadership quality have not only endeared him to the people of Egbaland, but have also ensured that the culture and tradition of Egbaland are guided and preserved jealously. The role of government in ensuring that peace and orderly in our community has been enhanced in Egbaland through the indefatigable manner our revered Ọba Kábíyèsí Alake have been directing the affairs of the Egba Traditional Council and the President of the Council. May God give Kábíyèsí many more years of sound health and successful reign over Egbaland. And I also take the opportunity to say happy birthday to Kábíyèsí. Once again, I congratulate the entire sons and daughters of Isheri land, the kingmakers, the Coronation Planning Committee, and everyone who have contributed in one way or another in making today a huge success. The efforts of Ifọ̀ local government, Ministry of Local Government and Chieftaincy, and Ministry of Justice cannot go unnoticed. I appreciate you all for your doggedness and for being meticulous in the charge of your duties that resulted in today's installation. Finally, let me express my profound appreciation for the support and understanding this administration has been given by the good people of Ogun State. The Building Our Future Together mantra of the administration would not have recorded much progress without the cooperation of the people. We are therefore imploring you to continue to play your own part towards the realization of our people-oriented and laudable program by paying your taxes and levies. On our part as government, we Continue to intensify effort toward achieving this aspiration of government, and particularly in infrastructural development of the state as a whole. Distinguished ladies and gentlemen, it's my pleasure and honor to present to Kábíyèsí Ọba Bámgbádé Sulaimon Adekunle the staff of office and instrument of appointment as Olofin of Isheri.
Ẹ jẹ́ ṣe kábíyèsí o.
I commit your reign to Almighty God with the prayer that Isheri land will continue to progress. You will live to witness this, you will live to have this for so long.
Amen.
Kábíyèsí, I congratulate you. I congratulate Isheri people. I congratulate Egba General Council. I congratulate you. I also congratulate the people of the state. Congratulate.
Ẹ̀wọ́ ìkí ti gbé o. Ẹ̀wọ́ ìkí ti gbé o. Báńkálé adé kan, ẹnu alákàlọ̀ kan níṣẹ́rí. Báńgbádé ládé kan, Báńgbádé ládé kan, ẹnu alákàlọ̀ bá kan níṣẹ́rí. Kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ló kàn ẹ́ o, adé ọ̀hún kàn ẹsẹ̀ o. Báńgbádé ládé kan, Báńgbádé ládé kan, ẹnu alákàlọ̀ bá kan ní. Ẹ Ọlọ́fin Àṣọlẹ̀ṣà, ìníwọ́ ọmọ ẹgbẹ̀rún àjẹ́. Ọmọ ká fọkọ wà ká fàjẹ wà ká fọ gèrègèrè ọwọ́ ká fọ akọ̀délé ìṣẹ́rí. Irinwó ọmọ ẹgbẹ̀rún àjẹ́. Àkẹsàn àláyé ọmọ baálé ọjà, ọmọ alágbò dúdú mèremère tó jẹ́ ní odò tó ní kúkú. A kì í gbowó ọkọ̀ lọ́wọ́ àkẹsàn. Ẹni bá gbowó ọkọ̀ lọ́wọ́ àkẹsàn ní onítọ̀hún tó ń gbọ́ pàtàkì tó pọ̀ lọ́wọ́. Ọlọ́fin Àṣọlẹ̀ṣà, irinwó ọmọ ẹgbẹ̀rún àjẹ́. Òkú fún mi nílé Ọlọ́fin.
Èmi ni Ọba Abdullateef Adéwálé Amọ̀dẹ́májá, kábíyèsí ti ìlú Màpárá, ọmọ Ọlọ́fin Àṣọlẹ̀ṣà.
Gẹ́gẹ́ wípé ẹ̀yin ṣe wà ní ìṣáájú, ẹ ti ṣíwájú kábíyèsí tọ́wọ́n ìṣẹ̀jẹ̀ lẹ́nìí, kí ni ìmọ̀ràn nínú ìrírí tẹ́ fẹ́ fún wọn?
Ah, well, ìmọ̀ràn mi fún kábíyèsí wa, ọmọdé ni, kó gbọ́ ọ̀rọ̀ àgbà, kó má gbẹ́ ẹ̀kọ́ àwọn èèyàn. Tí ọmọdé bá sọ, tágbà bá sọ fún, kó jókòó, kó ronú ẹ̀wò kó tó hùwà. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó pẹ́ fún wa. Ọmọ kékeré ni, ọmọdé gidi àti ìjẹ́rú ọba yìí rí nílùú Ìṣẹ̀rí. Èmi nígbàgbọ́ pé ẹ̀mí àgùn á dẹ̀ ṣe dáadáa.
Tí kábíyèsí bá ti yẹ ẹ̀kọ́ ilá fún wọn, wọ́n á wá sọ̀rọ̀. Lẹ́yìn yẹn ni àwọn lọ́balọ́ba wọ́n wá jọ ìní wọn. Àmọ́ àwọn àgbàlagbà ti ń bọ́ sórí ibẹ̀ náà rèé, torí pé tá a bá ń sọ nípa Ọlọ́fin Àṣọlẹ̀ṣà, à ń sọ nípa the progenitor of Awori race. Àwo ọ̀hún tí wọ́n gbé fún wọn láti Ilé Ifẹ̀ gẹ́gẹ́ bí àrólé Ọlọ́fin Ògúnfúnminírè. Ẹ jẹ́ á ṣe kábíyèsí. His Royal Majesty Ọba Sulaimon Adékúnlé Bámgbádé, Ọlọ́fin Àṣọlẹ̀ṣà, Àdìmúlà gbogbo Àwórì pátápátá, irinwó ọ̀pá ẹgbẹ̀rún àjẹ́.
Bí aṣojú gómìnà ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ní bàbá wa Gbàdàmọ́sí Ọba Làṣìṣì Onígàndò ti Ìgàndò tí wọ́n wọlé.
Orúkọ mi ni Ọba Monsuru Abímbọ́lá Ọládégà, the Olú of Agboyi Kingdom. Ìmọ̀ràn tá a fẹ́ fún Ọlọ́fin lẹ́nu wípé ọba tó jẹ lẹ́nu á jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́. Ọgbọ́n àtòyé tí wọ́n fi ń darí ìlú, Ọlọ́run á jogún ẹ̀ fún. Ọmọdé ló fi jẹ́ àfàgbà lò á pẹ́ lórí oyè náà, Ọlọ́run á dẹ̀ máa fún ṣe.
Ẹ jẹ́ á ṣe kábíyèsí o. Ẹ̀yin aláìwọ̀, ẹ jẹ́ á ṣe kábíyèsí o.
Ẹ ṣé, mo dúpẹ́. Mojúbà Ọlọ́fin Ògúnfúnminírè. Mojúbà Ọlọ́fin Ògúnnúrù. Mojúbà Ọlọ́fin Ògúnbíyì. Mojúbà Ọlọ́fin Awórúnjoyè. Mojúbà Ọlọ́fin Àtẹ̀pọ̀joyè. Mojúbà Ọlọ́fin Àtẹ̀jẹ̀joyè.
Mojúbà Ọlọ́fin Oníbàkùlé.
Gbàṣẹ.
Mojúbà gbogbo Ọlọ́fin Táíwò Olówó.
Gbàṣẹ.
Mojúbà gbogbo Ọlọ́fin Ayọ̀délé Ẹ̀kan Lákà.
Gbàṣẹ.
Mojúbà gbogbo Ọlọ́fin Akilolú.
Gbàṣẹ.
Mojúbà Ọlọ́fin Ẹni Adéwà Fáfìlà.
Gbàṣẹ.
Mojúbà Ọlọ́fin àná Nurudeen Adékànbí.
Ìbáṣẹ.
Your Excellency, the Executive Governor of Ogun State, Prince Dapo Abiodun MFR. Your Excellency, the Deputy Governor of Ogun State, Engineer Mrs. Noimot Salako Oyedele. His Imperial Majesty, the Ooni of Ife, Alayeluwa Ọba Enitan Ogunwusi. The Honorable Commissioner for Local Government and Chieftaincy Affairs, Chief Afolabi Afuape. Distinguished members of the State Executive Council here present, His Royal Highness, the Alake of Egbaland and the President Egba Traditional Council, Alayeluwa Ọba Adedotun Aremu Gbadebo, the Executive Chairman, Ifo Local Government, Honorable Mrs. Kikelomo Delani, my lords, spiritual and temporal, other notable royal fathers too numerous to mention, I say Kábíyèsí to you all.
Bàbá kiri kábíyèsí.
My highly respected invited guests here present, gentlemen of the press, ladies and gentlemen, it gladdens my heart to welcome everyone present at this historic event. Our gathering today was made possible by the special grace of Almighty. I therefore return all glory, honor, and adoration to our Creator for making today a reality as He has ordained. My special appreciation equally goes to the Executive Governor of our dear state, Prince Dapo MFR, for his speedy consideration and approval of my candidature as the Olofin of Isheri. I thank Your Excellency on behalf of my humble self, my wife here present, the entire Isheri Olofin indigenes, and the entire Aworis at home and abroad. To the Honorable Commissioner for Local Government, the immediate transition chairman of Ifo Local Government, Honorable Fola Salami, the Permanent Secretary, Director and entire staffers of the Ministry of Local Government and Chieftaincy Affairs, and the Ifo Local Government, words cannot express my appreciation for your role in making today a reality. I thank you all. I may sound very ungrateful if I fail to acknowledge the unprecedented love, support, and counsel given by our royal fathers since the commencement of the selection process towards filling of the stool of Olofin of Isheri, the Alake of Egbaland, and the President of Egba Traditional Council. You are so marvelous with your fatherly role. You will reign long to lead us right. To the kingmakers of Isheri, the Ayodele Edun Alaka royal family, my darling wife and children, I also thank you once again for your support and your trust in me. I pray that God's grace, you will not regret my choice. Having said that, I want to use this opportunity to tell everyone here present that I am not here to continue or start any rivalry. I am here to promote the unity of the entire Awori race.
Kábíyèsí o. Kábíyèsí bá tún sọ.
I am here to promote the unity of the entire Awori race.
Kábíyèsí o.
It has been a long time coming. We all need to have one voice. My Obas, Alayeluwas here present, I would like to indulge every one of us. Àwọn ọmọ Àwórì, ẹ jẹ́ ká ṣọ̀kan, káwa náà ká bá lè rí nǹkan dìmú. Àsìkò ti tó ká panupọ̀, ká fọwọ́sowọ́pọ̀, ká bá lè gbé ilẹ̀ Àwórì ga.
Kábíyèsí o.
Kábíyèsí o.
I would also like to use this opportunity láti dúpẹ́ lọ́wọ́ the entire youth of Ìṣẹ̀rí Ọlọ́fin. You have stood by me since my nomination, and I have felt every one of your single pulse. Àtìgbà tí mo ti wà nínú ìpè yìí, mo ti feel support gbogbo àwọn youth Ìṣẹ̀rí Ọlọ́fin, and I hope to continue to make you all proud. And to the entire Awori youth, I want to plead to us all that it's time we start taking education seriously. It's time we start taking vocations seriously. It's time we start participating in governance. It's time we start participating in decision making. It is our time and we need to stand forth and stand right. Ẹ ṣé, mo dúpẹ́.
Orúkọ mi ni Honourable Chief Mrs. Kíkẹ́lọmọ Àrídùnnú Délànà, Chairman, Ifọ̀ Local Government. What you are supposed to do well and you do it properly. I do mine properly. Everywhere will be good. In terms of security, we know what is going on. Àwọn èṣù kan ló sọ̀kalẹ̀ wá, èèyàn náà ni wọ́n. Àárín ìlú ni wọ́n ń gbé. Àwọn èèyàn ní landlord wọn. Àwọn èèyàn ló fún wọn lóúnjẹ. Àwọn èèyàn ló ń gbé wọn. Tí gbogbo bá dìde ta ṣe tó yẹ ká ṣe, àlàáfíà á wà nílùú. But ṣe la máa jókòó tá máa apportion blame. No one can do it all. Not one person can do it all. Kí gbogbo wa ká dìde ká ṣe ipá wa. Ẹ wọ́n ní train a woman and you train a nation. Bó ṣe rí nìyẹn. Tẹ́mi bá dìde tí mo ṣe ẹ̀tọ́ mi, tẹ́yìn ṣe tiyín, ìlú alálàáfíà. Kí gbogbo wa dìde ká ṣe ohun tó tọ́ tó yẹ, àlàáfíà wà nílùú.
Orúkọ mi ni Chief Muideen Agbégandẹ. Inú mi dùn gan púpọ̀ pé àrírú eléyìí tá a ṣe lé ní àrírú ẹ̀rí. Ọmọ tó kéré báyìí ò jọba rí níṣẹ́rí, àwọn àgbàlagbà ni wọ́n jẹ́. Inú gbogbo wa ló dẹ̀ dùn, àtọmọdé àtàgbà pátá, inú wa dùn pé youth ni wọ́n fún wa. Ó dẹ̀ gbogbo wa dẹ̀ gbárùkù tí agbárùkù tí ni o tó àdàgbà sóyè, ó ti fọmọdé joyè, àdẹ̀dàgbà lágbára Ọlọ́wọ́n wa, àríbẹ̀ àṣẹbẹ̀. Kábíyèsí Sulaimon Adékúnlé Báńgbádé, ó jẹ́ ọmọ tó ní ìtẹríba púpọ̀, ó jẹ́ ọmọ tó ní ìtẹríba púpọ̀. So a dẹ̀ máa ń bá a sọ̀rọ̀, èyí tá a bá ní kó ṣe náà ló máa ṣe. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó ṣe tiẹ̀ lọ́tọ̀, kò ní ṣẹ̀lú ṣẹ̀rí lágbára Ọlọ́run ọba.
Ìṣe 30 million, ẹ má jẹ́ sọ ilẹ̀ tó bá fẹ́ ra lẹ̀ lókun lọ́rọ̀ ọ̀tọ̀ fi o. Iléyá tó kọjá lọ, àgbo tó kó sí mi o, òun ló kó rí sí o. Mi ò mọ ohun tó fi fẹ́ràn mi o. Bàbá yìí ṣe ló kàn fẹ́ràn mi ni. Mi ò mọ ohun tó fi fẹ́ràn mi. Ọ̀dọ̀ fi àwọn ọmọ sábò. Ṣùgbọ́n bàbá yìí, ìyàwó ẹ̀wọ̀n kọ̀ọ̀kan o. Ọ̀dọ̀ bí tí láyé kan wà láyé. Àwọn màmá yìí nígbà tọrọ ìṣojú àgbo.
Inú wa dùn fún kábíyèsí wa yìí, ọmọ ló jẹ́ fún mi, ṣùgbọ́n inú wa dùn, ó ti fọmọdé joyè, àfàgbà lọ. Ìlú Ìṣẹ̀rí a ní ìgbéga owó, ìgbéga ọmọ, àlàáfíà tó báyìí. Lórí àpèrè tó wà yẹn kò ní kábàámọ̀ lágbára Ọlọ́run. Àsìkò tẹ̀ ìlú Ìṣẹ̀rí àmọ̀sówó, àmọ̀sọ́mọ, àmọ̀sálàáfíà ara á pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ̀mí àgùn kò ní gùngùn yàn, kò ní ronú sùn, kò dẹ̀ ní dájú ké, kò jù bẹ́ẹ̀ lọ.
Kí ni àwọn ìdàgbàsókè míì náà tí ẹ tún ojú wò nínú ìlú yìí, àwọn ìdàgbàsókè?
Ìdàgbàsókè dídé tó dé yìí náà a máa gbé sí létí ni ṣòye, kò tí ì sí ìdàgbàsókè kankan tó ṣe, ètò gbèsè kò sí ìdàgbàsókè kankan tó ṣe, ṣùgbọ́n òun yìí a mọ̀ pé a ṣe mẹ́wàá lágbára Ọlọ́run, á dẹ̀ fò ṣe.
Adédayọ̀ tọ́ba.
Ọ̀dọ̀ mi, ẹ jọ̀wọ́ ẹ má nà Ṣọlá o, ẹ má bá Ṣọlá, ẹ má ṣe sọ̀rọ̀ ní Ṣọlá láìda. Ọba dáadáa ní Ṣọlá lọ́dọ̀ mi.
Mi ní High Chief Abdulwasiu Olisa Ọba of Ìdìmúlà. Ìmọ̀ràn mi fún aláìlúwà Àdìmúlà gbogbo ilẹ̀ Àwórì pátápátá ni pé gẹ́gẹ́ bí speech wọn, wọn náà máa kó tọmọdé àti àgbà, wọn máa kó jọ. Ọlọ́run á dẹ̀ ràn lọ́wọ́ láti lè gbé ògo náà débi ìlérí lágbára Ọlọ́run. Lásìkò tiẹ̀, ìlú arójú, ìlú aráyè, gbogbo ohun mèremère tó ń jẹ wá níyà nílẹ̀ Àwórì, Ọlọ́run á fún ṣe lásìkò.
Bọ̀ wálé ti dé. Ẹni tó lè náwó. Olójòdù ẹni tó lè náwó. Ọba Ṣóbọ̀ wálé náwó náà. Fọlá Sàlámì náwó náà. Ọba Adékúnlé náwó náà. Àdìmúlá yìí ó jẹ́ dọ́là. Ó jẹ́ pound, ó tún wá jẹ́ náírà nílé. Ẹni bá rí kó bẹ́ẹ̀ rí. Ẹ̀yin boys, Àdìjà Kúbúrà, Àdìjà Kúbúrà o. Bàṣírù, èmi bójú mi Kàdíjà. Adélẹ́yẹ Àdìjà. Ọ̀nàrẹ́bù Àdìjà Kúbúrà. Ẹsẹ̀ uwe nàfíà tí gbogbo wa lógún sẹ̀ pátápátá. Èèyàn tọ̀nà rẹ̀ mú Fọlá Sàlámì yóò ṣe o. Èèyàn tọba sọ́ba wà ní èmi ọmọ bẹ́ẹ̀ sí. Ṣọlá máa wọlé mára máa wọ òkè sẹ́yìn dé mi ò Ṣọlá bèbí. Èèyàn tàdíjà tàdé ẹ̀yẹ ní gbogbo. A máa wọ́n jẹ̀lú, a máa wọ́n ṣèlú. Òṣèlú làdíjà ní kúkúrá. Ẹ má fọmọ wọn ọmọ ọmọjọmọ lọ. Ìṣẹ́ṣẹ́ ẹlẹ́sìn mi kọ́ Àbíọ́dún Dàpọ̀ ṣọ́bẹ̀ lálàáfíà báńkì. Olú ọmọ worldwide. Olúwaṣẹ́gun ọmọ tó lù láyé o. Ó sọ wọ́n wá níjà àdéhùn lọ́wọ́lọ́wọ́. Àtọ̀nàrẹ́bù Fọlá ọmọ Sàlámì mi o. Agbo àdìmúlà láwa wàyà déwálé. Ọlọ́ọ̀fìn ti sẹ́rí tuntun. Bàrẹ́ ni adé ẹ̀ bá sọnù kó pẹ̀jọ́. Àdìjà Kúbúrà o. Sorry, baby, no, no. Òkè Sẹ́yìndé, olú ọmọ náà rẹ̀ o, ìyẹn Ṣẹ́gun Olúládé o, ọmọ tó jọ ọmọ lọ ni, orin tí mo kọ lọ́jọ́ sí. Mo lọ́lúládé Ṣẹ́gun ló lẹ́nu ní ibẹ̀ ju gbogbo wọn lọ. Ọmọdé kan ń dèrè o, àṣejẹ bọ́bọ́ máa lọ. Ọmọdé láyọ̀ lọ́wọ́ nílọ Tinubu. Idris ọmọ Kùsìmọ̀ ló ń náwó. Ó sanwó Fọlá mọ́sálá mi lọ́wọ́lọ́wọ́. Ọ̀rọ̀ tí mo ti ń bá bọ̀ látẹ̀yìn. Torí Olúládé mi, Olúwaṣẹ́gun ọ̀pọ̀ Òṣùbọ́lá. Onítọ́mọdé bá mọ́wọ́ rẹ̀ láti bá gbàjẹ́ o, mo ṣe ń pariwo. Ṣẹ̀gẹ́ Olúládé lọ́wọ́lọ́wọ́. Empowerment lóríṣiríṣi. Ah, Olúwaṣẹ́gun ló lè ṣe o. Ìtarúkú tatata. Bọ̀bọ̀ títa ìwọ lọ àwọn tó ta tànádà. A ò rí wọn egungun tó bá kọjú ìran ló máa wò pé. Ọmọdé ń bọ̀ wá dàgbà kíná ń lẹ̀. Yé ìṣẹ̀gẹ̀ ti ṣẹ́ kọ̀. Olúládé ìtarúkú tatata. Ṣẹ̀gẹ́ títa ìwọ́n lọ àwọn tó ta tànádà. A ò rí wọn egungun tó bá kọjú ìran ló máa wò pé. Ọmọdé ń bọ̀ wá dàgbà nínú ẹ̀kú. Ṣẹ̀gẹ́ ti ṣẹ́ kọ̀nà.
Èmi ni Alhaji Musa Oketola, Chief Imam Ìṣẹ̀rí Ọlọ́fin. Èyí tí ó máa jẹ́ àmọ̀ràn mi fún ọba wa tuntun, orúkọ tèmi fún wọn nígbà tí wọ́n ti yàn wọ́n náà ni Múlíkù Sulaiman. Òun náà ni ọba Sulaiman láti inú Alukur'an tí Ọlọ́run fún ní ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run tó fún lọ́gbọ́n ìmọ̀ àti òye. Àwọn Yorùbá máa ń pa òwe kan wípé orúkọ tá a bá orúkọ ọmọ á máa roni, orúkọ á máa roni, ànìjánú á sì máa ròyàn. So ó dá mi lójú pé àwa kábíyèsí, orúkọ tí Ọlọ́run fún wọn, orúkọ tí ó dáa, tí àpẹẹrẹ náà dẹ̀ wà lára wọn. So kọ́lọ́run kó wọlé àánú ẹ̀, kọ́lọ́run bá dúró tì wọ́n. Èyí tó máa jẹ́ àmọ̀ràn náà ni wípé àlékún sùúrù àti àgbọ́yé àti àkómọ́ra àwọn èèyàn. So òun náà ni kí wọ́n kàn sí gẹ́gẹ́ bí ẹ̀yin olóyìnbó, kéèyàn wà vigilant látara pé kó máa wo irú àwọn èèyàn wo náà la lè bá ṣe, irú àwọn èèyàn wo ni èèyàn lè yẹra fún. Torí pé Yorùbá wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ kan wípé wọ́n ní ọdíjọ́ tí èèyàn bá mọ ẹni tí a lè sá fún àtẹni tí èèyàn bá mọ, ọjọ́ tí èèyàn bá mọ ẹni tí èèyàn lè súnmọ́ náà lèèyàn máa nísinmi nínú ayé. So tí wọ́n bá fẹ́ sá fún yàn, gbogbo ẹ̀ náà kọ́ la máa sá tán lẹ́ẹ̀kan náà. Ìmíì wà tó jẹ́ pé ọgbọ̀ngbọ́n òun náà la máa fi ṣe. So abẹ́lọ́hún kọ́lọ́n kó wọlá àánú ẹ̀ tí ó yàn, pàápàá jùlọ bàbá tó bí wọn, bàbá tó bí wọn kí n tó ṣàdúrà, bàbá tó bí wọn nínú àwọn olóyè wa ni wọ́n jẹ́yàn dáadáa púpọ̀, wọ́n ṣe dáadáa. Torí pé àwọn Yorùbá pòwe, wọ́n ní ọmọ kì í báṣọ, kò ní báṣọ bàbá ẹ̀ kó ṣaṣọ dá. So Ọlọ́run ní kí ó jẹ́ ẹni tó dáa, bàbá tó dáa ló bí wọn. Nínú gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn nínú Ìṣẹ̀rí, bàbá wọn gbìyànjú. Nínú ọ̀rọ̀ ẹbí nínú Ìṣẹ̀rí, bàbá wọn gbìyànjú. So ìgbìyànjú yẹn àti dáadáa yẹn, òun náà ló bí oore tọ́lọ́run ní kí wàá dé tọ́ sí ọmọ lẹ́ni. So kọ́lọ́n kó wọlá àánú ẹ̀, kọ́lọ́n bá dó tì wọ́n, kọ́lọ́n bá wà pẹ̀lú wọn. Ọgbọ́n àti ìmọ̀ àtòyé tí wọ́n máa fi tukọ̀ lùṣẹ̀rẹ̀ Ọlọ́fin, kọ́lọ́n kó bá ṣe fún wọn. So àlékún sùúrù tí Ọlọ́run máa tó máa fi tukọ̀, wọ́n ṣàbà fún wọn ní sùúrù. Torí pé ipò ọba àbípò aṣáájú, sùúrù la fi ń ṣe, sùúrù ni. So kọ́lọ́n kó bá fún wọn ní sùúrù àti gbogbo tó máa lò láti fi ṣe. La hawla wala quwwata illa billah. Àmín.
Olórí gbogbo fún wa pátápátá. Ẹ̀sìn jẹ́ tẹ́ńsẹ̀sọ̀ lọ. Apẹ̀lẹ̀ bí ẹni ẹ̀kọ́ akọni ẹni àkàrà gbogbo. Síkírù gbogbo àgbẹ̀dẹ ọlọ́wọ́. Gbogbo ọdún ládé mi. Àdíjá ìta rúkú ta ta ta. Ṣẹ̀gẹ́ ti ta ìwọ́n lọ àwọn tó ta ta lọ́dà. Egungun tó bá kọjú ìran ló máa wò pé ọmọdé ń bọ̀ àdàgbà.
Ọmọ Olùlàdé o, ṣẹ̀gẹ́ ọṣẹ́ o. Ọmọ Olùlàdé. Àdìjá kúkúrà tó ń tó lọ́wọ́. Àdìjá kúkúrà rẹ o. Ẹsẹ̀ wù mẹ́ra fíà. Ní gbogbo ìdílé gbogbo. Àdìjá kúkúrà ọmọ bá. Tó bá yá lábùjá ó ti yá. Àdìjá kúkúrà àjọ máa lọ ní. Tó bá yá lábùjá ó ti yá o. Àdìjá kúkúrà àjọ máa lọ ní. Ó ṣe sí lẹ́tọ̀ kájọ lọ. À ń sọ̀rọ̀ ẹ̀fà jọ máa lọ ní. Tó bá di gómìnà ó ti lọ. Tó bá jẹ́ gómìnà ó ti lọ. Àdìjá ìwọ máa débẹ̀ gidi gógó. Ìwọ máa débẹ̀ fún sọ. Èèyàn làmẹ́tọ́ àyùbá kọrin kọrin. Kò lè sórí méjì tó ń gbọ́. Orin oṣù bá àyùbá. Ṣàrùn Olùlàdé o. Ọmọ Olùlàdé o. Ọmọ Olùlàdé o. Ọmọ oníbà ẹkùn. Ọmọ tọ́lá dọ̀tún. Èèyàn tó lórí kù ṣéwù bí ó ọmọ tàṣà mi ó. Director Odogun Council Estate ọkọ̀ tó ọlọ́run fi mi o. Bọ̀bọ̀ ó ṣe bóyá tọ́jú ọlá dọ̀tún ọlá kúlé ọmọ tó ọlá dọ̀tún. Dọ̀tún kò sórí méjì tó ń bá. Àdẹ̀forí déwálé àdúgbà. Honorable Chairman, Onígbòǹgbò local government. Kòyà torí ọlọ́wọ́ ọba. Bàbá jíjẹ́ mi ò sanwó olùkọ́. Ṣó fẹ́ rárá bí ara. Ọmọ láyọ̀ lọ́mọ nílọ ló ń lọ. Ọmọ Tinubu mi ò àkànbí ó. Ọmọ nígbà ẹkùn. Má ṣe àmà ló ń lọ. Kò yà torí ọlọ́run ọba. Káwọn olúwa ṣẹ́gun ọmọ tó kú láàyè ó. Ọkọ̀ ìjìnlẹ̀ mọ̀ súnmọ́ láàbí ọmọba. Ọ̀làdọ̀tún ló ń lò yẹn. Ìsàwà ṣẹ́mán.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé. Ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé.